Tí wọ́n ti capture àwọn ọmọ ogun Fúlàní ní Òṣogbo, ó yẹ kí wọ́n fònà gbìrì, kí wọ́n kọrí sí Ìlọrin láti lọ pa emir tóun náà padà wá pa Àfọ̀njá. Ṣùgbọ́n kí wọ́n pé wọ́n ní Àfọ̀njá ọmọ Yorùbá ni, Àfọ̀njá ti jalẹ̀, dandan ni kí Àfọ̀njá náà kó fojú
Ẹ̀yin èèyàn, ẹ tí wàá gbọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná láyé àwọn baba aláyé àwọn baba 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 wa nígbà tí wọ́n gba ìlú Ìlọrin. Ẹ wò, ẹ máa gbọ́ ìtàn tí wọ́n pa, wọ́n sọ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, wọ́n sọ àṣírí tó wà ń bẹ̀. Ẹ wò, wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Pé ìbẹ̀rẹ̀ ò kí soníṣẹ́, ẹni tó bá ṣe dópin báyìí, òun náà ni a ó gbàlà. Olóòjẹ́ gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wa bá ń ṣe, ká má ronú wípé a fẹ́ ṣe lónìí, a fẹ́ rí èrè lónìí. Ká ronú wípé èrè ń bẹ fún wa tó bá di ọ̀la, torí pé ọ̀la gangan ni èrè ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn wọ̀nyí, wọ́n ronú wípé Olóyè Sunday Igboho jáde láti lọ jà, kò jáde láti bàjọba. Àá gbogbo wa la mọ̀ wípé mọ̀jàmọ̀sá mọ akíkanjú lójú ogun. Akíkanjú tí ò bá mọ̀jà, tí ò bá mọ̀ sá, irú wọn a máa bógun lọ ni, irú wọn a máa bógun lọ. Àwa Yorùbá sì rèé, a máa ń ja ìjà. Ẹ̀kọ́ ti kọ́ wa láyé Àfọ̀njá, nígbà tí Àfọ̀njá, nígbà tó run ìlú Ọ̀yọ́, kí ló dé tí Ìlọrin fi bọ́ lọ́wọ́ wa? Ǹjẹ́ gbogbo wa kàn tiẹ̀ ronú kí ló dé tí Ìlọrin, kì í ṣe tí gbogbo Ìlọrin ló bọ́ lọ́wọ́ wa? Because out of 12 local government àbí 16 local government tí wọ́n ní Ìlọrin, méjì péré ní ti Fúlàní ń bẹ. Out of 16 local government tí wọ́n ní Ìlọrin, méjì péré ní Fúlàní, méjì ní ti bẹ́yà àwọn Bàrìbá. Yorùbá ló kó the remaining 12, but méjì yẹn, àwọn ló ń control the remaining 12 lónìí nílùú ní Kwara State. Kí ló tó fi rí bẹ́ẹ̀? Torí pé ìjọba support àwọn Fúlàní wọ̀nyí, nítorí pé nígbà náà, àwọn bàbá wa tí wọ́n ja ìjàgbá náà, wọ́n mọ̀jà ní ogun àìwẹ̀yìnwó ni wọ́n jà, torí pé nígbà tí ogun Kírìjí bẹ̀rẹ̀, Ìbàdàn ní àwọn ọmọ ogun tó pọ̀, Ẹ̀gbá ní àwọn ọmọ ogun tó pọ̀, Iléṣà ní àwọn ọmọ ogun tó pọ̀, Ìjẹ̀bú ní àwọn ọmọ ogun tó pọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbá ní over close to 37,000 warrior nígbà náà. Ìjẹ̀bú ní over close to 30,000 warrior nígbà náà. Bẹ́ẹ̀ làwọn Èkìtì, wọ́n ní over to 20,000 warrior nígbà náà. Gbogbo wọn pátá ni wọ́n ní. Iléṣà náà, wọ́n ní over to 15,000 warrior nígbà náà. Àwọn wọ̀nyí, tí wọ́n bá kó wọn jọ nígbà tí wọ́n ti capture àwọn ọmọ ogun Fúlàní ní Òṣogbo, ó yẹ kí wọ́n fònà gbìrì, kí wọ́n kọrí sí Ìlọrin láti lọ pa emir tóun náà padà wá pa Àfọ̀njá. Ṣùgbọ́n kí wọ́n pé wọ́n ní Àfọ̀njá ọmọ Yorùbá ni, Àfọ̀njá ti jalẹ̀, dandan ni kí Àfọ̀njá náà kó fojú rí winá ilẹ̀ tó dà. Ṣùgbọ́n lónìí, ṣé àwọn ọmọ Àfọ̀njá nìkan ni wọ́n ń jìyà Ìlọrin ni? Ọmọ ọmọ gan tí ò mọ ìtàn oúnjẹ nínú ìyà Ìlọrin báyìí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Bẹ́ẹ̀ Ìlọrin sì ti bọ́ lọ́wọ́ wa, àyàfi tí a bá gba Yorùbá Nation nìkan òun la lè rí fá Ìlọrin padà sí ìran Yorùbá. Àmọ́ kó tó di pa wá gbà náà, a gbọ́dọ̀ dáàbò bo ohun tá a ní tó jẹ́ dúkìá wa yìí, torí pé ìgbìyànjú àwọn Fúlàní yìí, òun náà ní láti gba dúkìá yìí lọ́wọ́ wa. Òun ló ṣe fà á tí gbogbo wa bá jẹ́ òmọ̀tàn, tá a jẹ́ ẹni tó máa ń padà sí history, á wò wípé níbo gan ni wàhálà yìí ti bẹ̀rẹ̀, níbo la ti kojú wàhálà yìí. Àwọn tí wọ́n ṣáájú, tí wọ́n lead wa nígbà náà, àwọn rí wàhálà yìí, wọ́n rí, ṣùgbọ́n wọn ò kọbi ara sí i, torí pé tí wọ́n bá kọbi ara sí ni, ó yẹ kí wọ́n rántí gbólóhùn èyí tí Ahmadu Bello tó sọ ní 1960 nígbà tí a gba independent in 1960 October 1st. Ahmadu Bello grant interview in 1960 October 12. Ó dẹ̀ sọ wípé the new nation called Nigeria shall be the estate of our great grandfather Usman Dan Fodio. Ó ní we use minority in north as a conquered territories and we will use majority in south as a willing tools. Ó ní we will not allow them to rule over us. That mean kò ní sí changing of power. A ò ní gbà kí wọ́n ṣe kí ni o, kí wọ́n jẹgàba wálé wa lórí. A ò ní gbà kí wọ́n rule wa. A ò ní gbà kí wọ́n jogún, ṣùgbọ́n we will not allow them also to rule over their future. Lónìí, ǹjẹ́ èmi àti ẹ lè sọ pé ìgbésí ayé wa tá a jọ ń gbé, ṣe bá ṣe ń gbélé? Ọ̀pọ̀lọpọ̀ wa ní ìgbésí ayé wa ni wọ́n ti bá wa design, tó yẹ pé ọmọ ẹlòmíì tí ò bá kú Nàìjíríà àti sórí rí ẹ̀ ó dọ̀run, because that is way tán ṣe bá wa design ìgbésí ayé wa. Àwọn tí wọ́n wá nífọ̀n, tí wọ́n lè kánná, tí wọ́n pé bí kíní ṣe ń lọ yìí ò dá. The agenda of Fulani, òun náà ni pé kíní o, kí wọ́n Islamize Nigeria. Àwọn tí wọ́n jẹ́ kàn, wọ́n ń sọ, àwọn intelligent security wọ́n ń sọ gbólóyìn, àwọn tó jẹ́ pé they are far gone far in intellectual, wọ́n ń sọ wípé gbogbo ìgbìyànjú àwọn Fúlàní Òun náà ni wípé wọ́n sọ wípé British ti hand over Nàìjíríà lé àwọn lọ́wọ́ nígbà tí wọ́n fẹ́ kúrò. Àwọn dẹ̀ láti conquer Nàìjíríà ni. Kò dẹ̀ sí nǹkan méjì pé wọ́n fẹ́ Islamize Nàìjíríà lọ. Torí náà, òun ló fà á tó jẹ́ wípé gbogbo resources àtowó Nàìjíríà nígbà náà láyé Buhari, ìyànjú wọn gbà náà, ó padà já sí pàbó, ó padà já sí asán. Báyìí, Olóyè Sunday Igboho ti gba òmìnira, ó ti rí òmìnira gbà, ó ti rí ìtúsílẹ̀ gbà lọ́wọ́ ìjọba láti padà sílé. Kí ló sì fà á? Ẹ jẹ́ á jọ padà sí ní tó fà á tó lè Sunday Igboho tó fi bẹ̀rẹ̀ sí ní ja ìjà wípé ìran Yorùbá ò gbọdọ̀ kú sóko ẹrú. Gbogbo ara rántí wàhálà èyí tó ṣẹlẹ̀ sí bàbá wa kan tá a mọ̀ sí Dr. Aborode. Aborode jẹ́ ọ̀jọ̀gbọ́n ní inú ìmọ̀ ìjìnlẹ̀, ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti lo gbogbo ìgbésí ayé wọn nílùú òyìnbó. Wọ́n pẹ́ nílùú òyìnbó, wọ́n wà wípé ó yẹ kí àwọn padà wá sílé, káwọn wá ṣe kíni o, káwọn wá fẹ̀yìntì sílé. Aborode ṣe bẹ́ẹ̀, wọ́n kọrí sí ìlú wọn ní ìlú Gàngán. Kí ni wọ́n ṣe? Wọ́n ní ilẹ̀ tó pọ̀, wọ́n dẹ̀ dá oko, wọ́n organize tá a mọ̀ sí farm mechanism. Wọ́n wá gba àwọn ènìyàn síbẹ̀ lọ́pọ̀lọpọ̀ wípé ẹ̀yin ẹ wá máa bọ̀. Wọ́n sì ń san owó oṣù fún wọn ní ọ̀nà tó tó àti ọ̀nà tó yẹ. Ẹ wá wò ó, Fúlàní tí Aborode ń sanwó oṣù fún, Fúlàní tí Aborode ń bọ́, òun ló padà tún wá síkú pa Dr. Aborode. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti wọlé sùn látàrí ọ̀rọ̀ Fúlàní yìí. Bàbá wa kan bẹ ní ìlú Ògbómọ̀ṣọ́ táwọn náà travel láti Amẹ́ríkà wá sí ìlú Ògbómọ̀ṣọ́, Fúlàní ló pa wọ́n. Kódà àwọn ọmọ wọn ò jẹ́ kí òkú wọn ó di ọjọ́ kejì kí wọ́n tó gbé wọn padà sí ìlú òyìnbó padà. Bẹ́ẹ̀ sì ni àwọn ènìyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti kọ ìjàmbá àwọn Fúlàní yìí. Èyí ló mú kí Olóyè Sunday Igboho sọ wípé ó tó gẹ́, alùbátà ìdarin. Ó kọrí sí Gàngán, ó lọ bá Ṣèlérí pé òun fún sí òun ní èèyàn tó lọ bá, tó lọ síbẹ̀, tí wọ́n sì tún yìnbọn mọ́ níbẹ̀ lọ́jọ́ náà, àwọn Fúlàní ọ̀hún, níbi tí àyà kò wọ́n dé, níbi tí agbára ipò níbi tí kò wọ́n dé, níbi tí wọ́n gbà wípé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí àwọn gbàgbọ́dé. Bẹ́ẹ̀ ibi tí ọ̀rọ̀ movement ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìjọba òbèṣùbẹ̀gbà nígbà tó di July 1st, 2021, ọjọ́ burúkú èṣù gbẹ̀mú gbogbo wa pátápátá, kò sẹ́ni tí ò rántí July 1st nínú wa, 2021. Ọjọ́ yìí, à ń gbìyànjú láti lọ gbìyànjú àti ṣe rally ní ìlú Èkó ni. Òun náà ni àwọn DSS ni wọ́n ya sílé Olóyè Sunday Igboho. Gbogbo wa la gbọ́dọ̀ máa rántí kí ni tó bí wàhálà, torí pé tá a bá máa rántí àwọn nǹkan wọ̀nyí, á jẹ́ wípé à ń gbàgbé ibi tí àwọn nǹkan wọ̀nyí ti bẹ̀rẹ̀ nìyẹn. We need to understand the root cause of our problem and then what exactly the root cause is, because nígbà tá a bá ti lè understand the root cause yìí, á lè jẹ́ ká move forward, á lè jẹ́ kí àwọn ọmọ wa tí wọ́n bá ń bọ̀ lẹ́yìn, tí wọ́n bá kàn tiẹ̀ ń gbọ́ wípé Yorùbá Nation, Yorùbá Nation, àwọn kan kàn tiẹ̀ jà fún Yorùbá Nation, kí ni purpose wọn? Kí ni aim wọn? Kí ni blueprint wọn tó fi fẹ́ jà fún Yorùbá Nation? Wẹ́ẹ̀ wá jókòó wípé nígbà tí àwọn Fúlàní tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ènìyàn jàǹkàn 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 ọmọ Yorùbá, tí wọ́n ń fi ìlú òkè òkun sílẹ̀, tí wọ́n ń darí wá sílé láti wá da iṣẹ́ sílẹ̀, àmọ́ tó jẹ́ pé Fúlàní ni wọ́n ń gbà sí ipò, ni wọ́n ń gbà síṣẹ́, àwọn ni wọ́n ń ṣekú pa wọn. Kò sẹ́ni tí ò rántí bàbá wa kan náà tí wọ́n gba Fúlàní ní gate man, tí Fúlàní sì pa wọn mọ́nú ilé ńkọ́ ní ìlú. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun ni àwọn nǹkan wọ̀nyí. Wọn náà lórí Olóyè Sunday Igboho, òun ló dìde fún. Ṣé owó ni Sunday Igboho ò ní ni? Ṣé ọlá ni ò ní ni? Ṣé ipò ni ò ní ni? Ṣé àtijẹ ló nira fún ni? Bẹ́ẹ̀ kọ́, irọ́, àtijẹ àti mọ́kọ́ ló nira fún Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ní owó tí èèyàn ní, ó ní ọlá tí èèyàn ní, ó ní ipò, ó ní iyì téèyàn ní, ṣùgbọ́n wò wípé bí ẹ ṣe ń pa àwọn ẹbí mi yóò tẹ́ mi lọ́rùn, bí ẹ ṣe ń fìyà jẹ àwọn ènìyàn mi yóò tẹ́ mi lọ́rùn, bí ẹ ṣe ń kojú wọn yóò tẹ́ mi lọ́rùn. Ó wà wípé òun ṣe tán àti dìde láti jà fún àwọn tí wọn ò ní agbára àti jà. Òun ṣe tán àti dìde láti gbèjà àwọn tí wọn ò ní agbára tàbí ẹnikẹ́ni tó lè gbèjà wọn. Òun ṣe tán àti dìde láti jà fún ẹ̀tọ́ àti dúkìá gbogbo ọmọ Yorùbá pátápátá. Ló fi jẹ́ wípé tá a bá fẹ́ ṣe nǹkan, ẹ jẹ́ ká set aim and objectives wa, ẹ jẹ́ ká set it straight. Yorùbá ló fẹ́ jà fún, kò jà fún Fúlàní, kò jà fún Haúsá, kò jà fún Ìgbò, ṣùgbọ́n arákùnrin yìí fẹ́ jà fún Yorùbá. Bó wá sì dìde láti gbà náà àtẹ̀tẹ̀lé àwa náà wá lo ohun táwa náà ní tá a mọ̀ sí media, a lò ó Láti ṣe kíni o, láti fi ja ìjàgbara yìí. Olódùmarè ọba sì fún wa jà, ṣùgbọ́n bá a ṣe ń jà á tó, ó náà la rí àwọn kan tí wọ́n bá wa yẹgi fún lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n bá wa ń fẹ́ lẹ́gbẹ̀ẹ́. Ìbẹ̀rù Onítìrí ti wọlé mọ́ wa lọ́wọ́, ó wọlé mọ́ wa lọ́wọ́. Ohun tá a tò òun náà ni arábìnrin ló dàrú. Ṣùgbọ́n lónìí, ìdùnnú ni fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Lónìí, ayọ̀ ni fún gbogbo wa, torí pé ẹnikẹ́ni tó bá jẹ́ member Yorùbá Nation tó dẹ̀ wà nínú group kan tàbí òmíì yóò rí bí àjọyọ̀ àti ẹ̀rín, yóò rí bó ṣe ń gba ọkàn àwọn ènìyàn. Àwọn kan travel lọ́wọ́ lẹ́mú yín sọ̀rọ̀ yìí, àwọn kan ti gbéra láti ọ̀nà tó jìn, wọ́n ti gbéra, wọ́n ń lọ sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tí wọn ò rò wípé àwọn lè book emergency flight, àwọn fẹ́ jẹ́ kí àti ṣé ká pè ní grand, ṣé ká pè ní welcome ceremony ni wọ́n fẹ́ kó sojú àwọn, wọ́n fẹ́ wà ń bẹ̀. Then àwa náà dẹ̀ máa live stream ẹ̀ lágbára Ọlọ́run. It will be a live stream lọ́la lágbára Ọlọ́run. Ó máa jẹ́ live streaming program. Bí gbogbo ayẹyẹ yẹn bó bá ṣe ń lọ lóde Nàìjíríà, òun náà ni gbogbo owó gbé. Ṣùgbọ́n ìkìlọ̀ tó ṣe pàtàkì fún wọn ní ká sọ fún ẹ̀yin yẹn wa ni wípé kò sí ní tó jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation now níbẹ̀ o. Ẹ jẹ́ kí eléyìí, ẹ jẹ́ kó yé wa, kò sí ní tó jọ mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation now níbẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú un tá a fẹ́ mú gbọ́ ná. Tá a bá wá rí un tá a mú gbọ́ yẹn mú gbọ́ tán, ohun tó kù tá a ti mú gbọ́, á wá padà wá mú òun náà gbọ́, ká lè bá mú òun náà gbọ́, kó lè bá wá di tí ó padà wá jèrè fún wa. So nítorí náà, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ ká fi ayọ̀ fọ̀, ẹ má jẹ́ ká fi ayọ̀ fọ̀ ohun tí Olódùmarè tó ọ̀rá ń ṣe fún wa wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, torí pé Yorùbá àwa là ń ṣe nǹkan tiwa létò létò àti ìlànà tó dáa. A ní diplomacy tá a fi ń ṣe nǹkan, a ní ọ̀nà tá a gbà ṣe nǹkan, torí pé a kàwé, a ní ọgbọ́n, a ní ìmọ̀, a ní òye, ọpọlọ wa sì pé lọ́pọ̀lọpọ̀. Kì í ṣe pé Yorùbá ẹnu wa kò, torí àwọn kan wá ní ẹnu Yorùbá kò, ẹnu Yorùbá kò. Ìwọ wò tí sọ̀kò sí Yorùbá kan ni, ìwọ sọ̀kò sí Yorùbá kan wò, ó gbà wípé ẹnu Yorùbá kò. Látara pé ẹnu wa kò, òun ló sún wa débi tá a dé yìí. Torí àwọn kan sọ wípé ká jà lógun, ká fà á kó já. Ǹjẹ́ tá a bá fà á tó bá já, ǹjẹ́ á ti lè débi tá a dé lónìí? Bẹ́ẹ̀ Yorùbá sọ wípé tó bímọ tó le, òun náà ló bímọ tó rọ̀. Báwọn kan ṣe ń gbé pé ẹja sọdọ̀gùn, òun náà làwọn kan náà ń gbé pé ẹja ní sùúrù, ẹja ní sùúrù, torí pé sùúrù ò kì í pọ̀ jù, àfi tí sùúrù ò bá ní tó lókù. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, a dúpẹ́ lọ́wọ́ ìjọba, a dúpẹ́ lọ́wọ́ ìjọba, a tún dúpẹ́ lọ́wọ́ ìjọba lẹ́ẹ̀kan sí wípé a dúpẹ́ lọ́wọ́ yín wípé Olóyè Sunday Igboho, ẹ bá wa free ẹ, ẹ bá wa yọ̀ǹda ẹ, ẹni kó máa bọ̀ wá sílé. Ẹ̀yin lẹni kó máa bọ̀, ẹ̀yin lẹni pé kó máa bọ̀ wá sílé. A dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lórí gbogbo àwọn tí wọ́n bá wa bàbá tí wọ́n bá wa ja ìjà yìí, àtàwọn tá a mọ̀, àtàwọn tá a mọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. Pàápàá jùlọ, ọpẹ́ wa lọ́wọ́ àwọn ọba wa, lọ́wọ́ àwọn ọba wa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn la mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn la ò mọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọọ̀ni ọba ti ìlú Ilé-Ifẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí kí lorúkọ ìlú yìí náà, gbàgbọ́ orúkọ wọn. A dúpẹ́ lọ́wọ́ àwọn náà, máa rántí, torí pé àwọn yẹn àwọn dúró tì wá láti ilẹ̀ ni. Bàbá wa Olúgbọ́n, ẹ ṣé bàbá wa Olúgbọ́n, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọba tó kù náà tá a lè dárúkọ, a dúpẹ́ lọ́wọ́ yín, torí pé àwọn wọ̀nyí wọ́n ṣáájú ẹ̀yin ọba tó kù náà ni, torí pé gbogbo iṣẹ́kíṣẹ́ tí gbogbo yín bá ṣe náà, á padà gbóríyìn fún gbogbo ẹ̀yin ọba yìí náà ni, torí pé gbogbo yín pátá òun náà lẹ́jọ́ ṣe collective effort àwọn ọba yìí. Òun á kàn àwọn tí wọ́n jẹ́ olórí, òun náà ni a ṣe kí wọn pé ẹ ṣe púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ kó wa jẹ̀pẹ́ ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Ìgbà ọdún ọdún kan òun náà ni yóò jẹ́ fún lórí oyè lágbára Ọlọ́run. Ọbẹ̀ akérò kẹrẹ yóò di ọ̀kìnì ní agbára Ọlọ́run, nítorí pé tí a ò bá ní irú ẹ̀yin ọba wọ̀nyí, níbo la bá fojú sí lónìí? Tí ò bá sí ẹ̀yin ọba tẹ́ nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, níbo la bá fọkàn sí? Tí ò bá sí ẹ̀yin ọba tẹ́ sọ fún wa wípé ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ẹ ṣáà ní sùúrù, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ má bu ọba mọ́, ń táwọn ọba ń ṣe lábẹ́lẹ̀ ẹ̀yin ò mọ̀, ṣùgbọ́n bíbú tẹ̀ ń bú wa bí ẹni tẹ́ ń tàbùkù wa ni. A dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa náà la mọ̀ pé a ti ṣẹ̀yìn, àtọ̀rọ̀ fún ìdáríjì pé kẹ́ dákun, kẹ́ dábọ̀.
Kẹ́ foríjì wa. Ẹ̀yin àpàdé sọ pé ọmọdé ò ní mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Lẹ́yìn náà, gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ fans wa pátápátá, tẹ́ jẹ́ fans gbogbo pátá, àdúpẹ́, ẹ kú àdúrótì, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ló ti wá. Adúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ìfẹ́lódùn, látòrí alága Ìfẹ́lódùn, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi dárúkọ wọn, bàbá wa Alágbàlá, adúpẹ́ lọ́wọ́ yín. Alágbàlá, adúpẹ́ lọ́wọ́ yín, torí pé yínníyínní kẹ́lẹ̀ ṣe àwọn wọ̀nyí, wọ́n dúró tán, wọ́n dúró tán, wọ́n dúró tán tí òtítọ́, wọ́n dúró tán tí òdodo, wọn ò fìgbà kan yẹsẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò fìgbà kan royò méjì. Adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ tún jẹ́ tẹ́ yí wọn ká, màmá wa Kentus ni o, màmá wa Ajakun ara ni o, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Màmá wa Ìgè Àdùbí, adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ gbogbo committee pátápátá, gbogbo executive pátá, gbogbo executive, adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ jẹ́ members of Ilé Agbára náà, adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ Ọmọbóríwó Foundation, adúpẹ́ pé gbogbo wa pátápátá ní yínníyínní òun náà ní kí adúpẹ́, adúró tán nínú àdúrà, nínú owó, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àfi àdúrà jagun fún Yorùbá Nation, ìyẹn tí a mọ̀ sí Motivate, adúpẹ́ lọ́wọ́ yín. Tó ló fi jẹ́ kí n sọ wípé ìyá tó dá Motivate yìí sílẹ̀, màmá yìí mọ̀ wípé Olóyè Sunday Igboho yóò padà bọ̀, ṣùgbọ́n lónìí ní tí wọ́n dá kalẹ̀ òun náà ni wọn ò dúró láti lè rí èrè ẹ̀, ìyẹn màmá wa Janet Fasakin. Àtúnrántí yín lónìí, kí Olódùmarè kó dákun kó dábọ̀, kó bá wa rántí yín, kó dẹ̀ bá wa ṣe àforíjì fún ẹ̀ṣẹ̀ yín. Ìyá yìí ló dá Motivate sílẹ̀. Motivate yìí òun náà ni a ti máa ń gbàdúrà, àti mùsùlùmí àti Christian àtẹlẹ́sìn àbáláyé, ibẹ̀ gbogbo wa ti máa ń dá àdúrà wa jọ tí a sì gbà. Wọn a máa ṣe marathon prayer ní gbogbo ìgbà. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọn ò jẹ́ kí ẹgbẹ́ ọ̀hún, tí wọn ò jẹ́ kó fọ́, tí wọ́n ń tẹ̀síwájú. Àdúpẹ́ lọ́wọ́ yín. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọ̀kan. Àdúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ Christian Association, àdúpẹ́ lọ́wọ́ yín. Muslim Association, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ẹgbẹ́ aládàáni, àdúpẹ́. Àwọn ẹgbẹ́ ìbílẹ̀ náà, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àdúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ kọ̀ọ̀kan pátápátá, tí torí pé ẹgbẹ́ pọ̀, ẹgbẹ́ pọ̀, ṣùgbọ́n gbogbo wa pátá náà ni mo dúpẹ́ fún wípé àṣeyọrí ẹnì kọ̀ọ̀kan wa òun náà ni tó wá padà wá jáde lónìí, òun ni tá padà wá rí ní wípé Olóyè Sunday Igboho free at last. Ìdùnnú gbogbo wa dẹ̀ ni, ayọ̀ gbogbo wa ni. Ní agbára Ọlọ́run, ìdùnnú wa àti ayọ̀ wa kò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ gbà wípé lágbára Ọlọ́run yóò wáyé ní ọ̀la gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ àti ìlànà bí ètò ọ̀hún bí yóò ṣe máa lọ, òun náà ni a ó máa gbé ní ọ̀la. Báyìí pé ẹ rí ètò ọ̀hún wò ní orí Ọmọbóríowó Media àti Yorùbá World Media, orí méjèèjì náà ni ẹ ti wò. Àwọn ẹgbẹ́ míì náà wọ́n ó gbé, torí pé general program ni, everybody náà ló máa gbé, ṣùgbọ́n main stream tí wọn yóò stream ẹ̀ direct láti from the source, òun náà ni Yorùbá World Media. Ibẹ̀ náà ni àwa náà láti transmit sí àwọn ènìyàn wa tí ó máa wò wá ní ọ̀la gbọ́dọ̀. Bí ètò ọ̀hún bó bá ṣe ń lọ lọ́la, a máa jẹ́ kí èèyàn wa kí ọmọ. Ṣùgbọ́n wà pé Yorùbá sọ pé kókó báyìí òun náà ni àrùn Ifá àdìtí. Ẹ má jẹ́ á gbàgbé wípé ní ọ̀la, ẹ̀yin èèyàn wa tí ẹ ó lọ, ẹ dákun, ẹ dábọ̀, ẹ rántí wípé ẹ má ṣe wọ aṣọ kankan tó bá ní ṣe pẹ̀lú Yorùbá Nation now. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a ò gbé Yorùbá Nation sílẹ̀, a sì ń jà fún Yorùbá Nation. Ṣùgbọ́n Yorùbá wọn ní tí igi bá ré lugi, tòkè òun náà ńlá kọ́kọ́ rí. Ẹ jẹ́ kí arákùnrin, ẹ jẹ́ kó kàn tiẹ̀ kọ́kọ́ padà wálé ná, ẹ jẹ́ kó fi ẹ̀dọ̀ lórí òróǹro ná, ẹ jẹ́ kó kọ́kọ́ rí igi tó wà lórí ẹ̀ ná, tá a mọ̀ sí security, ààbò ilẹ̀ Yorùbá. Tá a bá ti lè rí ààbò ilẹ̀ Yorùbá control, a ti ń rí Yorùbá Nation control nìyẹn. Ṣùgbọ́n tí a bá fayọ̀ fọ́, tá ò rí ààbò ilẹ̀ Yorùbá control, tá ò jẹ́ kí Olóyè Sunday Igboho ní access láti di àwọn ibì kan mú, àwọn ibì kan mú, débi tí àwọn Fúlàní lè sá kúrò ní orí oko wa, àwọn Fúlàní yìí tí wọn yóò sá lọ kúrò lórí oko wa, àwọn Fúlàní yìí tí wọn yóò fi wá lọ́kàn balẹ̀, tí n tó jẹ́ tiwó lè jẹ́ tiwa, táwọn èèyàn wo lè fẹ̀dọ̀ lórí òru láti wà lóko títí dalẹ́. Tá a bá ti rí àwọn nǹkan wọ̀nyí ṣe, a ti ń padà síbi tá a ti ń bọ̀, a ti ń padà sí ìpìlẹ̀, a ti ń padà sí orírun wa nìyẹn, torí pé orírun wa òun náà ní ilẹ̀ kóòtù òjíire eléyìí tí ó sì gbọdọ̀ run. Wọ́n pátá náà láti gbọdọ̀ jọ sowọ́pọ̀ láti gbé orírun wa òun lárugẹ. Ẹ dákun, ẹ dábọ̀, Ẹ má gbàgbé wípé ọ̀la náà ni Olóyè Sunday Igboho yóò wá sórílẹ̀ Nàìjíríà ní ibi tí a ti bí, eléyìí tí ìjọba tí wọ́n dẹ̀ fọwọ́ sí, tí ìjọba ilẹ̀ Nàìjíríà tó ń sọ pé àwọn ti gbẹ́sẹ̀ kó lè gbogbo. Pé a kú oríire gẹ́gẹ́ bí ohun tí wọ́n ní ká sọ gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn fans wa tí wọ́n wò wá, òun náà ni pé lọ́la, ẹ dákun, ẹ dábọ̀ lẹ́ẹ̀kan sí i, kò sí Yorùbá Nation now, no going back o, kò sí o. Ẹ jẹ́ ká lọ mú slogan mi wípé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kò ní parun, orílẹ̀-èdè Yorùbá, Fúlàní ò ní jẹ wá run, orílẹ̀-èdè kóòtù òjìrè, Fúlàní ò ní pa wá tán, orílẹ̀-èdè ilẹ̀ Oòduà, Fúlàní ò ní jẹ gbogbo wa tán. Àwọn slang míì ta lè mú lọ́la yẹn ó pọ̀ ní Ọlọ́run ìrẹ̀pẹ̀ tá a bá ṣe ń ṣe, Olódùmarè yóò máa kín wa lẹ́yìn. Ẹ má sì gbà pé n tá a ṣe lọ́la kò fàjà jàgídíjàgan ò sí. Ìwà ọmọlúàbí tí wọ́n mọ̀ wá sí, òun náà ní kẹ́ jẹ́ ká gbé wọ̀ bí ẹ̀wù. Ẹ jẹ́ ká wo ìwà ọmọlúàbí, ẹ jẹ́ ká fi ìwà ọmọlúàbí hàn ní ọ̀la ọ̀hún. Bó dẹ̀ ṣe wulẹ̀ kí èrò pọ̀ tó, òun náà ni àwọn aláàbò, àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ẹ̀ tí wọ́n yóò wà níkàlẹ̀, gbogbo wọn ti ready stand by. A ó sì rí i pé ní ọ̀la ohun gbogbo yóò lọ nírọ̀wọ́ nírọ̀sẹ̀. Ìwọ tó o bá ní àǹfààní àti débẹ̀, ìwọ náà darapọ̀ mọ́ wa lọ́la nígbà tí wọn náà máa wò live and direct bí nǹkan bá ṣe ń lọ ní ọ̀la ní agbára Olódùmarè. Mo kí wa wípé lágbára Ọlọ́run, ní agbára Olódùmarè, ń tà ń jà fún yóò tẹ̀ wá lọ́wọ́, ohun tá à ń béèrè fún yóò tẹ̀ wá lọ́wọ́, ọ̀nà tó gbogbo wa fẹ́ tọ̀ á rí tọ̀ lágbára Ọlọ́run. Yorùbá gbogbo apátá lápadà wá gborílẹ̀-èdè wa o. Àmọ́ gẹ́gẹ́ mo ṣe sọ, ó gba sùúrù, ó gba ẹ̀rọ̀, ó gba ká fi sùúrù ṣe é, nítorí pé tí a bá ti lè fi sùúrù ṣe é, á padà débi tá à ń lọ. Ìran Yorùbá ó ní pánsá ò fura pánsá já, wọ́n ní àjà ò fura àjà jìn, wọ́n ní onílé tí ò bá fura olè á máa kó rúbẹ̀. Yorùbá sì ní ìfura ọ̀hún, òun náà ní òògùn àgbà. Ẹ jẹ́ ká fura, Olódùmarè yóò wà pẹ̀lú wa, Olódùmarè yóò ṣàánú fún wa. Iṣẹ́ tí mo fi jẹ́ yìí, iṣẹ́ tí àwọn àgbààgbà tí wọ́n ń bẹ ní ètò ìgbanu fún Yorùbá community àti Yorùbá Nation Now tí wọ́n ní ká fi jẹ́ fún ẹ̀yin olólùfẹ́ wa, òun náà ní gbọ́dọ̀ pé ẹ ti máa gbọ́ àwọn message báyìí náà ní gbogbo àwọn media outlets tó kù tí wọ́n ń jáde, tí wọ́n ti ń sọ nípa pé ọlá, ẹ jẹ́ kí a fi ti Késàrì, ká fi fún Késàrì. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo ní mẹ̀lọmẹ̀lọ, ẹ jẹ́ ká ṣe ohun gbogbo ní tùbíntùbí, ẹ jẹ́ ká ṣe ohun gbogbo pẹ̀lú ìwà pẹ̀lẹ́ àti ìwà ọmọlúàbí, ẹ jẹ́ ká ṣe ohun gbogbo ní gbogbo ọ̀nà tí yóò gbà ràn wá lọ́wọ́. Ìdùnnú àti ayọ̀ Olóyè Sunday Igboho ni kó padà sí ilé, kó náà lè mójútó àwọn ètò, àwọn nǹkan tó ti fi sílẹ̀, kó lè mójútó business ẹ̀, kó lè mójútó àwọn ẹbí àti àwọn ará ẹ̀, kó lè rìn bó ṣe wù ú láwùjọ, káwọn Fúlàní lè rí kẹ́rù lè bà wọ́n pé Olóyè Sunday Igboho ń bẹ ń kalẹ̀. Nítorí pé tó bá ń bẹ ń kalẹ̀, ìyẹn gan máa kó jìnnìjìnnì bá àwọn Fúlàní ju kó dúró sọ́nà ìlú, kó dúró sókèrè lọ, kó wá máa ti àtòkèrè wá ránṣẹ́ sí wa. Eléyìí ò lè ràn wá lọ́wọ́ bí kì í ṣe pé kó wà níkàlẹ̀, kó wà nílùú, kán mọ̀ pé ó wà nílùú. Tó bá ní Fúlàní ń ṣọṣẹ́ nílùú yìí níbí yìí, ká ti gbéra, ká ti lọ bẹ̀, nítorí pé pa òun náà la wo a máa rìn. Torí pé eléyìí yóò lè jẹ́ kí àwọn Fúlàní yìí, yóò lè jẹ́ kí wọ́n ó dínkù ní agbègbè wa. Kò dẹ̀ sí security, security à ń tẹnumọ́, kò sí agbègbè tí ò bá ti sí ààbò tó péye fún dúkìá àti ààbò àwọn ará ìlú. Dájúdájú, kí wá ní tá à ń jà fún? Ṣebí nítorí àwọn tá a ṣe fẹ́ gba Yorùbá Nation, ṣebí nítorí wọn náà rèé. Nígbà tí Fúlàní bá ti wá pa wọ́n tán, kí wá ló wá kù? Kí wá la wá ń jà fún? Ìdí nìyí tá a ṣe gbọ́dọ̀ dáàbò bo àwọn tá a fẹ́ kí wọ́n rí ayọ̀ àti ìdùnnú tó ń bẹ́nu Yorùbá Nation. A gbọ́dọ̀ dáàbò bò wọ́n, a gbọ́dọ̀ protect wọn, a gbọ́dọ̀ rọ wípé ẹ̀mí wọn dè, nǹkan kan ò ṣe ẹ̀mí àti dúkìá wọn. Kò dẹ̀ sí ọ̀nà tá a gbọ́dọ̀ ṣe é, òun náà ni wípé kólóyè Sunday Igboho kó wà ń kalẹ̀ àti àwọn ọmọ tí wọ́n yóò jọ máa ṣe papọ̀, àti àwọn alábàáṣe ni o, alájọsọ ni o, alájọrò ni o, kí gbogbo wa jọ wà níkàlẹ̀, kájọ máa jọ pa, kájọ máa jọ rò ó nílànà eléyìí tí ìjọba, ní ìlànà eléyìí tí ìjọba tí wọ́n là sílẹ̀ fún wa, ní ìlànà eléyìí tí ìjọba fọwọ́ sí, ní ìlànà eléyìí tí ìjọba gan tí wọ́n lè support wa. Torí pé kò sí bá a ṣe fẹ́ ṣe tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí láì ṣe pé a bá rí ìjọba kí wọ́n ó tì wá lẹ́yìn. À ń tanra wa ni, òótọ́ ọ̀rọ̀ a sì máa korò, nítorí pé ìwọ Ó ní òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ fún un ní tí kì í tí ẹni tí ara ẹ bá kọ òótọ́ ọ̀rọ̀, á jẹ́ pé ó rò níbẹ̀ ẹ fún ní wọ̀jẹ̀ ni. Ṣùgbọ́n bó ṣe wá jẹ́wọ́ tó, àwọn kan á máa gbọ́, àwọn kan á sì máa kàn án rárá pé òótọ́ ọ̀rọ̀ lẹ́ni yìí ń sọ. Nítorí ìdí èyí, òótọ́ ọ̀rọ̀ á máa korò, ṣùgbọ́n dandan ni fún wa láti sọ gẹ́gẹ́ bí àwọn ènìyàn wípé bí wọ́n ṣe ń béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè pé ǹjẹ́ ṣé àti wá gbé Yorùbá Nation kalẹ̀ báyìí? Rárá o, Yorùbá Nation ò kú o, bẹ́ẹ̀ ni wọn ò sì, ṣùgbọ́n a ti kúrò ní Yorùbá Nation, a ti bọ́ sí Oòduà Nation. Tá a bá sì wá ń pera wa ní ọmọ Oòduà, ẹ̀rọ pẹ̀sẹ̀ òun náà ni gbogbo ohun tá a bá fẹ́ ṣe o, torí pé ìran Oòduà kan ò mú nǹkan gìrìgìrì, ìran Oòduà kan máa fi sùúrù ṣe nǹkan ni. Ìdí nìyí tó ti jẹ́ pé Oòduà tá ń pè é ọ̀nà kan, òun náà ni pé Oòduà kì í bínú, Oòduà ò sì jà. Eléyìí á sọ díẹ̀ nípa ẹ̀ tí kì í sọ̀rọ̀ ètò yìí, ṣùgbọ́n máa yán ni pé tá a bá sọ pé Oòduà, ẹ lè rí kífẹ̀ jà níbi tí ìran Oòduà ti ṣẹ̀. Nígbà tí ogun Kírìjì gan, nígbà tó le gan, níṣe ni àwọn Èkìtì, àwọn Ìjẹ̀ṣà, àwọn Ẹ̀gbá, àwọn Oǹdó, àwọn Ìjẹ̀bú, níṣe ni wọ́n ń send ọmọ ogun lọ sí Ilé Ifẹ̀ láti lọ protect Ifẹ̀. Ṣùgbọ́n àwọn Ọ̀yọ́ Yorùbá Nation, àwọn gan ni wọ́n ń wá débi tá a dé dòye, torí àwọn gan ni wọ́n ń run ìran Yorùbá. Wọ́n á sì tí gbà fáwọn làwọn ń run ìran Yorùbá, torí pé ìtàn a sì ń bọ̀ ńbẹ̀, torí pé wọ́n ń jà sí ipò ọba. A fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé gbọ́rọ̀gbọ́rọ̀ òun náà ni Olúbàdàn ló fi ju Aláàfin Ọ̀yọ́ lọ, tí kì í ṣe kékeré. Ìtàn sì ń bọ̀ ńbẹ̀, nítorí pé Yorùbá wọ́n sọ wípé tọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, tá a bá tọ̀ àmọ́ dẹ̀rọ̀ ní àwọn kan wọ̀nyí ló ní ẹ̀tọ́, ló ní ètò, ní àkọsílẹ̀ ẹ̀ sì wà. Kódà the most archive tá a ní ní Nàìjíríà lónìí tó jẹ́ the standard archive, ó dà ní University of Ibadan. Tẹ àwọn kan tá à ń sọ yìí, tẹ ẹ bá wá, tẹ ẹ bá sọ pé ẹ lọ sí University of Ibadan, lọ sórí ayé, lọ sí archive wọn, ẹ máa lọ rí níbẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń béèrè wípé kí ló dé, àmọ́ kì í ṣe yẹn, á padà ṣe pọ̀ lórí yẹn lọ́tọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ti kún lórí last week àti wọ́n ṣe wípé ẹ báwo ni Aláàfin, á padà sọ̀rọ̀. Ṣùgbọ́n lónìí inú wa ń dùn, ayọ̀ wa kún wípé ìjọba tú Olóyè Sunday Igboho, ìjọba tú sílẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá yìí yóò sì wà ní ìlú abínibí ẹ̀ ní ọ̀la ní agbára Ọlọ́run, níbi tí wọ́n ti welcome ẹ̀ káàbọ̀ gẹ́gẹ́ bí ara wọn padà sí ìlú, tí òun náà ó sì darapọ̀ mọ́ community ẹ̀, tí ó sì ṣetán láti dáàbò bo community ẹ̀. Ọlọ́run Elédùmarè yóò ràn wá lọ́wọ́. Kí n tó wá máa lọ, ìkìlọ̀ mi lẹ́ẹ̀kan náà sì ni wípé gbogbo ẹ̀yin tí ẹ ó wà ń bẹ̀ lọ́la, ẹ̀yin ọmọ wa tẹ́ wà ń bẹ̀ lọ́la, ẹ̀yin bàbá wa tẹ́ wà ń bẹ̀ lọ́la, ẹ̀yin ìyá wa tẹ́ wà ń bẹ̀ lọ́la, ẹ̀yin olólùfẹ́ Olóyè Sunday Igboho tẹ́ wà ń bẹ̀ lọ́la, ẹ má ṣe wọ aṣọ tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation Now. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bẹ̀ lábẹ́ yín. Àwọn tó ṣe program lánàá, wọ́n emphasize lórí kíní pé eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation Now, ọ̀rọ̀ security, ààbò ilẹ̀ Yorùbá ni. Màá sì rọ̀ wá kẹ́ jẹ́ ká gbọ́ àgbọ́yé yìí dáadáa, torí tá a bá jọ gbọ́ àgbọ́yé yìí, tá a jọ ní the same mindset, a ní ní issue láàrin ara wa. Àwọn kan á jáde wá ní ó ti gbowó lọ́wọ́ ìjọba ni òun náà ṣe túlẹ̀. Àmọ́ pé àwọn kan ti ń sọ látànà, àwọn onítìrí wọn ti ń sọ pé sáwọn ò sọ fún yín, wọ́n ń kó yín lọ sọ́dọ̀ Tinubu ni. Fine, àwa tá a bá kó yín lọ sọ́dọ̀, a jẹ́ pé ibi tó dáa là ń kó yín lọ, torí pé àwọn tí wọ́n kó yín lọ sọ́dọ̀ Tinubu gan, wọ́n ti ń para wọn ní kọ̀ọ̀kan, wọ́n ti ń fúnra wọn ní poison jẹ, àṣírí wọn fẹ́ẹ̀ túná. So látàrí ìdí èyí, ẹ jẹ́ ká kó ara wa lọ síbi tí a ti rí n tá a fẹ́ gbàgbà. Ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ká jọ kó ara wa lọ síbi tí a ó ti rí n tá a fẹ́ gbà, tá a ó ti rí gbà, tí Yorùbá Nation ó ti jẹ́ ṣíṣe fún wa, tí Yorùbá Nation ó ti dúró. Kò dẹ̀ sí ọ̀nà tí Yorùbá Nation lè gbà dúró.
T'en as marre d'attendre des mois pour passer ton permis? Avec l'auto-école Stitch, c'est super rapide et flexible. Tu peux planifier tes leçons facilement et passer ton permis rapidement grâce à leur application mobile. T'as juste à réserver tes séances de conduite, ils sont présents dans presque toute la France et tu peux programmer ta date d'examen hyper rapidement. Et le mieux dans tout ça, c'est que tu peux utiliser ton CPF pour financer une partie de ton permis. En plus, ils proposent des promos de dingue en ce moment. Regarde, mon pote a obtenu son permis en seulement 3 semaines avec Stitch. Alors, t'es prêt à emmener tes potes en vacances avec toi? Rends-toi sur Stitch dès maintenant et inscris-toi.
Pé kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation nísìn, kì í ṣe ọ̀rọ̀ Oòduà Nation nísìn, bí kì í ṣe ọ̀rọ̀ kíni, bí kì í ṣe ọ̀rọ̀ ààbò ilẹ̀ Oòduà, ọ̀rọ̀ ààbò ilẹ̀ wa, òun ni tí ó gbọ́dọ̀ jẹ wá lógún. Òun náà sì ni tí gbogbo wa pátápátá tí à ń ṣe meeting from back to back, from morning to night.
N tá à ń sọ ni wípé ẹ jẹ́ ká gbà pé security outlet wa la ní láti dáàbò bò. Security gẹ́gẹ́ ní ta nílò. Security wa òun ni tá a fẹ́. Tá a bá wá jọ ṣe bẹ́ẹ̀, tá a wá pull out síta, tá a wá sọ fún èèyàn wa pé nǹkan báyìí la fẹ́ o, ẹ bá wa gbà o, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé a lè kó yín sí oko ẹrú. Gbogbo ẹ̀yin ẹlẹ́tì mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n borí owó lèmi jẹ́. Ẹ mọ ipa àti ìgbésẹ̀ tèmi náà ti gbé nínú ọ̀rọ̀ Yorùbá, ẹ mọ ọ̀nà tèmi náà ti tọ̀ nínú ọ̀rọ̀ Yorùbá. Ẹ sì mọ̀ pé mi ò ní fún yín lófo lọ́wọ́lọ́wọ́ sìn. Ẹ jẹ́ ká kọ́kọ́ jọ̀wọ́ Oòduà Nation náà. Ẹ jẹ́ ká wá gbé security ààbò ilẹ̀ Oòduà yẹn gangan, ẹ jẹ́ ká jọ gbé dání, torí pé tí security wa bá ti tight, tí ààbò bá ti wà lórí security wa, tí àwọn ẹbí àti àwọn ará wa tí wọ́n ń bẹ lókèrè tó wù wọ́n àti padà sílé láti wá invest sílé, tí wọ́n bá lè wálé kí wọ́n wá ṣe bẹ́ẹ̀, tí ò dẹ̀ sí nǹkan kan tó rìn wọ́n, tí rà ò rìn wọ́n, dájúdájú a ti ń gbára wa kó lọ́wọ́ ìjọba nìyẹn. Yorùbá sí ní díẹ̀díẹ̀ báyìí, òun náà ni èèyàn máa ń yọ ẹsẹ̀ kúrò lẹ́kù. Olódùmarè yóò wà pẹ̀lú wa. Congratulations gbogbo ẹbí àtàrà ará ẹbí àtolólùfẹ́ wípé a kú oríire tí olóyè Sunday Igboho. Ní agbára Ọlọ́run, oríire ọ̀hún yóò bá wa kalẹ̀ ní agbára Olódùmarè. Ní ọ̀la lágbára Ọlọ́run, gbogbo apápátá òun náà ni a jọ rí ìdùnnú àti ayọ̀ tí yóò mọ ṣubú lu ẹbí, tí yóò mọ ṣubú lu ará, tí yóò mọ ṣubú lu ọ̀rẹ́, tí yóò mọ ṣubú lu ìbátan àti ìkànnì ọ̀la lágbára Ọlọ́run, nígbà tí olóyè Sunday Igboho tó bá wà ní ìkàlẹ̀ ní agbára Olódùmarè. Àjọṣe lọ́kọ̀ papọ̀ níbàjẹ́ o. Ní agbára Ọlọ́run, gbogbo apápátá náà ni a jọ ní àṣeyẹ lágbára Ọlọ́run. Yorùbá Nation tá ń pariwo yìí yóò tẹ̀ wá lọ́wọ́, àjọ rí ìgbà ni ní agbára Ọlọ́run. Níbí yìí òun náà ni èmi yóò fi ara gbẹ̀tẹ̀ náà sí agbọ̀tẹ̀mí ṣetán òrèlè aró, àlòkò mi ṣetán òrèlè òsùn, lékèlékè mi ṣetán òrèlè ẹ̀fún. Yorùbá wọn ní Ìwó báyìí lódìdẹrẹ́, Ìbàdàn ilé àwòdì, ìbárìbá ilé àti òrò, gbogbo ayé báyìí ni wọ́n nígún. Ẹ jẹ́ kí ẹ òfin rẹ̀ kó máa gbé àti ọ̀rọ̀ gbà nílẹ̀ yẹ. Àwọn àgbà kókó ti fi rán bó ṣe ilé òkété fúrú òkété ṣe yẹ̀wò omi báyìí nílé ẹja, àbàtà nílé ẹ̀gún. A kì í gbàkàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tí ń gbalẹ̀ ọmọ lọ́wọ́ ọmọ. Ìyẹn tá a bá múra, tá a bá dáàbò bo lé wa ni ò. Fúlàní wọ́n ti fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ àti àṣàmọ̀ Yorùbá yìí a máa ṣẹ nígbà tí a bá dúró wípé a ní gbà kí ẹnikẹ́ni kó yàn wá jẹ tàbí kí ẹnikẹ́ni kó sọ ilé wa di ahoro. Títí di ọ̀la tèmi àti yín tá ó tún jọ máa pàdé nígbà tí a máa mú ètò ọ̀hún wá bí ètò ọ̀hún bó bá ṣe ń lọ ní ọ̀la. Títí ọ̀la ọ̀hún, kí èmi àti yín ká jọ fi ayọ̀ àti ìdùnnú pàdé. Ó dàárọ̀. Orúkọ tó padà wọn bò lówó ayé kò.
Olóyè Sunday Igboho doesn't have any criminal record or commit any atrocity. Àmọ́ wọ́n pagbára pọ̀. Wọ́n pè ẹni bá nírú aṣọ òní gbàdúrà káṣọ yà. Bí wọ́n bá ń sọ̀tún olóyè Mọ́jàsọ́lá nílẹ̀ yìí, nílẹ̀ Yorùbá yìí, lórílẹ̀‐èdè yìí, ayé ó kéwé bò wípé a májà akọni ni. Ó dúró nígbà tọmọ Yorùbá tí wọ́n nílò rẹ̀. Tolúlọpẹ́ Arótilé, àìmọye ẹ̀mí ló sọnù. Kí ni Mọ́jàsọ́lá ṣe tí wọ́n fi tì mọ́lé? Ẹjẹ́ àjọ bíra wa. Ṣó pa wọ́n lọ́mọ ni? Ṣó jówó gbé ni? Ṣó gba kọ́ńtrátì ni? Ṣó yìnyín níbọn pa ni? Kò sẹ́ni tó lè dáhùn kókóhun tó ṣe gangan, àfi wípé ń jẹ́ àwọn ọmọ Yorùbá wípé ẹjẹ́ á kúrò lóko ẹrú, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀ láti tún orírun wa ṣe. Orí èsúrò wa ti pàdídà yín lájá. Gbogbo tó yẹ káwọn bàbá wa, ọba wa mójútó, ipò ní gbogbo wọn tún jà sá káàkiri. Àmọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọpẹ́ mi pàtàkì pàtàkì yóò mọ lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí olóyè Ládọjà Adéwọ̀lú. Iná gorí ilé fẹjú kẹ́kẹ́kẹ́, ọkùnrin bùlà bí iná jò láàrò. Mo kí ọmọ ìyá mi kàbí sanra, ẹkú àdúrótì láti Ẹ̀gbá, ọmọ Lísàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ àfìpàkọ́ ayánràn gbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́. Gbogbo àwọn tí wọ́n ń pè mí tí mi ò ráyè gbé aago wọn, ẹ má bínú. Mo ṣẹ̀ṣẹ̀ jí láìpẹ́ yìí ni, nítorí kí n tó sùn ó tó bí aago 3. Orí ìrìn la wà. Tó o bá wọ ọkọ̀ yìí dáadáa, inú Hilux mo wà. Orí ìrìn la wà láti jẹta. Àmọ́ àwọn èèyàn mọ̀ wòye pé tá a bá táwọn ò bá ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi.
Kò tí ì fi ìdí òdodo múlẹ̀. Àti bí aago 1 ọ̀sán àná ni mi ò bá ti ṣe, ṣùgbọ́n ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó dúró tì wá. Ẹjẹ́ á máa dúpẹ́ o. Ẹni tádé bá yẹ ni ẹjẹ́ á fadé fún, èèyàn tó bá yẹ nípò ni ẹjẹ́ á fipò náà lọ. Bàbá wa Adéwọ̀lú, wọ́n rántí ìpìlẹ̀ lọ́jọ́ tí ayé béèrè pé bo làwọn ó bàjá, olóyè Mọ́jàsọ́lá dúró tàwọn. Tá a bá gbàgbé láyé bàbá wa Ọbásanjọ́ àtàdédìbú àti bàbá wa Ládọjà, olóyè Mọ́jàsọ́lá dúró lákòókò náà. Àṣé rere ló pè kà ó pé bógun bá jẹ lọ, ọgbà á jẹ bọ̀. Aláwọn ọba títí ń bẹ lórí ìtẹ́ látijọ́ yìí, a lè láwọn náà gbìyànjú a kí wọn o. Àmọ́ pàtàkì jùlọ, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adéwọ̀lú Ládọjà wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn jáńgẹ́lì tá à ń gbúrò rẹ̀ lọ. Tinubu, bó bá ṣe pọ́ rẹ̀ lèmi àti ẹ lóòótọ́, ọmọ mi lọ́mọ eléyìí. Ìpátá apọmọ ọ̀gbẹ̀rì kò yẹ ká pọ̀ máa wo bẹ́ẹ̀. Ẹ sọ kókó tí Sunday ṣe. Atrocity wo ló commit? Olóyè Sunday Igboho doesn't have any criminal record or commit any atrocity. Àmọ́ wọ́n pagbára pọ̀, wọ́n pèrò pọ̀, wọ́n pàmọ̀ pọ̀ láti dalé ọlá rú. Gbogbo ẹni tó ní olóyè Mọ́jàsọ́lá kò ní dé, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni òde bá ń lè. Orí Màlàmídà lónìí tó declare gbogbo ohun tó declare, kò sí gbogbo ohun tó ọba ṣe láyé, àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo mo tó báyìí, mo lágbára lónìí, ìgbà díẹ̀ ni. Afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ nípò, kò síbi tí ò lè fẹ́ dé. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá ohun gbogbo tá a bá ṣe ní ọ̀padà wá dìtàn. Bí wọ́n bá máa sọ̀tàn Tinubu ọmọ olódó idẹ, wọ́n mọ lóhun ló fún olóyè Sunday Igboho ń pardon. Bí wọ́n sì bá máa pìtàn bàbá wa Rashidi Adéwọ̀lú Ládọjà, wọ́n ní lára àwọn ọba tí wọ́n ṣíwájú ni wípé ọmọ mi leléyìí, ẹ gbọ́wọ́ kúrò lórí ẹ̀. Ló fi jẹ́ pé ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lówó. Òun lọ̀rọ̀ tó ń lọ lóde òní. Dáyàn tiẹ̀ mọ̀, dá tiẹ̀ mọ̀. Orí bàbá Ládọjà dáyàn tiẹ̀ mọ̀. Ó mọ̀ pé ọmọ mi leléyìí, ó dá tiẹ̀ mọ̀ wípé ọmọ mi leléyìí. Mélòó nù àwọn ọba wa ló dá tiẹ̀ mọ̀? Kàkà bẹ́ẹ̀, wọ́n pagbára pọ̀ pamọ́ pọ̀ láti ta ọmọ wọn síta ni. Bẹ́ẹ̀ lómi bá rí olóyè Mọ́jàsọ́lá tó ń sọ̀rọ̀, ohun tójú àgbàlagbà rí tó fi jì sínú, bójú ọmọdé bá rí yóò fọ́. Ohun tó ṣe olóyè Mọ́jàsọ́lá lódidi ọdún 4 gbáko. Ó wá di bá a fẹ́rẹ̀gbọ́n wa lẹ́yìn káríra láàrin 1 hour, káríra 2 hours, káríra lọ́sẹ̀ kan, kó tún dẹ̀yìn oṣù 2. Ó wá di ìlàrí ìlàrí bí ọ̀rọ̀ bàtà. Mọ́jàsọ́lá wá di Àjàlá travel. Ó wá di ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá. Àmọ́ bí ogun bá jẹni tí ọba ti mẹ́mìí èèyàn lọ, èèyàn padà borí lọ́jọ́ kan. Afárá àdánwò lèèyàn ń gbà débi gíga. Gbogbo ayé, ẹ mọ bá mi kí Adéwọ̀lú Ládọjà, ọmọ àfòtòrò sóhun ẹbọ, ọmọ agbọ́ sásá ogun mọ́sá, ọmọ agbọ́ yàyàmọ́yà Ìbàdàn, ọmọ àjòrò sùn.
Ọmọ bèrè kí o tó wọ̀ ọ́ níbi o lè gbé ń jàre oníhun ọmọ Lágelú dákunjẹ́kógun ọ̀rọ̀ ra sinmi wọ́n ti ní togun-togun là á kò bàdàn. Bàbá mi Adéwọ̀lú, ẹ̀yin lọ́ máa rọ́pọ́tọ́ mọ́pìndà àti pọ́ta sílẹ̀ kógun ó tó dé. Adéwọ̀lú, ìran bàbá yìí ni wọ́n bẹ̀ pé kó má jagun mọ́ títún bá ní léwọ́ ogun Ìbàdàn ọmọ àjòrò sùn. Adéwọ̀lú, ẹ̀yin lọ́mọ olóògbìmọ̀ lè sọ bọ́lọ́yọ kéèyàn ọmọ àríkéyan gbọ̀ngàn. Òjò níran bàbá yín rómi wẹ̀lí arólú arólú owó olóògbé àrà ògbójò sọbọ́lọ́yọké ọmọ kéèyàn ọ̀jọ́ tó ya kí wọ́n má ṣe gbé yín fún ọ̀yà. Ọmọ àgùntàn yín ọ̀jọ́ tó ṣà kí wọ́n má ṣe gbé wọn fún òṣàláwẹ̀. Lálẹ́nu ìgbà kan tó ṣẹlẹ̀ sólóyè Mọ́jàsọ́lá yìí, ọ̀rẹ́ dọ̀tá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́. Ẹ jẹ́ á yin ọfà, ká yin òǹtàfà, ká yin ojú tó sí ọfà dọ́dọ̀ ẹranko. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn aya rere. Ohun tó ṣẹlẹ̀ sẹ́lòmí ò tó báyìí tíyàwó fi kọ̀ ọ́ lẹ̀ tí wọ́n rí ìyàwó mọ́. Béèyàn bá wà nù ìṣòro, ìyẹ́ tó bá yẹ kéèyàn fi fò tó bá rẹ́ dànù, ìrònú àmọ́ tètè pààyàn. Ẹ jẹ́ ẹ bá mi kí aya, ẹ bá mi kí Rọ́pò, ẹ bá mi kí Tóyọ̀sí. Àwọn ìyá yìí wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí. Wọ́n dúró, wọ́n dúró lọ́pọ̀lọpọ̀ láwọn ọ̀rọ̀ míì tí ò ṣeé sọ́ńta. Wọ́n á sọra wọn sínú àwẹ̀ bíríbírí. Lórí wípé baálé mi, ọkọ mi, ẹlòmíì ò mọ sọ̀rọ̀ wọ́nranwọ̀nran. Olóyè Májàsọ́lá kò ní gbàgbọ́ nú Ọlọ́run. Ìyàwó rẹ̀ kan wà nú àwọn ìyàwó yìí ní dárúkọ, ọdọọdún ní máa ń pò yí mọ́kà. Ọdọọdún ní máa ń pò yí mọ́kà. Lẹ́yìn yẹn, olóyè Májàsọ́lá máa rẹ́yàn mẹ́ta mẹ́ta lọ mọ́kà. Àwa nìkan nú àwọn ìyàwó yìí, mo lè pè òun ní SU from one mountain to mountain ni kò é ṣàsọgbọ́nú o. Àdúrà ni. Ọmọ mi rántí ọjọ́ tá à ń ṣòkú girama. Mo wá ní mọ́mì kínní ẹ̀ mọ́ mi ní. Ìyá kejì ló wá ń dá mi lóhùn pé bàrà sínà ẹ̀ mọ mọ́mì lágbájá, inú àwẹ̀ náà wà láti jẹta. Mo ní a kí ló dé? À wọ́n ṣe mo mọ̀ pé ìyá àdúrà làwọn. They fought a lot of hidden walls. Ẹni tí ìyàwó rẹ̀ ti ń sùn sílẹ̀gbẹ̀ẹ́ tí ọmọ fọwọ́ pa níkùn tó wá di ìlàrílàrí bí ọ̀rọ̀ bàtà. Ẹni táwọn ọmọ ti ń rí pé "Daddy, good morning sir" ló wá di ọ̀rọ̀ orí fóònù lódidi ọdún 4. Àwọn tó súnmọ́ olóyè Mọ́jàsọ́lá, ara wọn tó padà lẹ́sìn ògbèjì. Àwọn tá a gbójú okùn yóò jẹ́ ní àgbà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni a ní ó kíni lójú, ata ni wọ́n fi sẹ́nu. Ìrẹ́ ni a ní ó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní mọ́jà máa ń sọ̀rọ̀. Wò ó, kò sí ọ rí, bọ́ bá ṣe ọ, ọ sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣebí Màlàmí ló wà dánwò láti bí oṣù mélòó yìí, òun ló mọ ibi tí ẹ̀mí ẹ̀ pin sí. Ká tó wá ní odidi onílé ọlọ́nà lódidi àìmọye ọdún, kò lè sùn, kò lè wo. Àìmọye ọ̀rọ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé? Èèyàn wọn. Olúwa, gbogbo àwa tá à ń gbọ́rọ̀ mi àtèmi náà, Ọlọ́run má jẹ́ àríṣòro.
Láì tí ì kú, inú ilé rẹ yóò sì máa wú kókó. Mo délé olóyè Májàsọ́lá kan, ó sì ti ń wú kókó. Mo wá wò báyìí pé ah, ṣé torí ò sí nílé? Mo wá wò pé ẹni tí ò tí ì kúre o. Marcus ọmọ Balógun, ọmọ ọ̀pọ̀lọpọ̀lọ̀, ọmọ ìyá àdúrà, ẹkú àdúrótì. Gbogbo àwọn ọba ládéládé, lóyè lóyè, mo kí wọn o. Ẹ jẹ́ ń kí bàbá wa Ọ̀jájá Ọ̀nìrìṣà. Ikú tí pọmọ jẹ tí ìyá ò gbọdọ̀ gbin, àràmàkà tí bùtòjù tẹ̀rùn. Ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ilé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wá nílé ọmọ aṣòrókò, ọmọ abárájọ owó rẹ mọ́ aṣòrókò lójú ọba tí jẹ́ ṣòrókò. Àwọn náà sapá.